Wo ohun tí omi kànga Zamzam ní ìlú Mecca túmọ̀ sí nínú iṣẹ́ Hajj. Kànga Zamzam wà nínú mọ́ṣáláṣí ńlá Masjid al-Haram ní ìlú Mecca ní orílẹ̀-èdè Saudi Arabia. Mọ́ṣáláṣí yìí ni ó tóbi jùlọ lágbàáyé tí ó sì wà ní àyíká Kaaba tó jẹ́ ibi mímọ́ jùlọ nínú ẹ̀sìn Islam. Omi yìí ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù àwọn ẹlẹ́sìn Mùsùlùmí gbàgbọ́ pé ó lágbára, ó sì máa ń ṣe ìwòsàn. Lílọ síbi ìdí kànga yìí jẹ́ ọ̀kan pàtàkì lára iṣẹ́ alálàájì eléyìí tó fẹ́ jẹ́ pé gbogbo àwọn tó lọ fún iṣẹ́ Hajj ló máa ń bu omi náà lọ sí ilé láti Mecca. Ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí tó bá lọ sí Mecca ló máa ń fáwọn ẹbí wọn ní omi yìí torí wọ́n gbàgbọ́ pé omi yìí lágbára láti wẹ ewu dànù lórí ẹnikẹ́ni tó bá lò ó. Ó kéré tán, èèyàn tó lé ní mílíọ̀nù 2 ní àkọsílẹ̀ sọ pé ó yẹ kó wà ní Hajj ti ọdún yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ torí ọ̀pọ̀ àlejò ni wọ́n sọ pé kò forúkọ sílẹ̀ pẹ̀lú ìjọba Saudi Arabia. Bákan náà ni ìròyìn kan tún sọ pé ọ̀pọ̀ àwọn ọmọ bíbí Saudi gan ló rin ìrìn àjò sí Mecca yálà lórí omi tàbí ilẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.